Akíní ní tí ò gbọdọ̀ ṣojo. Mo ti ń bá life mi bọ̀ láti kí àìmọye ogun oríṣiríṣi tá a ti face tọ́lọ́wọ́n mi nínú màdìdẹ́ ìṣọ́ wa débì, because mo ò ní wish bad fún wọn. Ìwọ tó ń wò mí, tó ń wò mí yẹn, mo ò ní wish bad fún ẹ. Please, má wish bad fún mi, kò rántí ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ. Ní tó bá tẹ bá fẹ́ bàjẹ́ lọ́ máa fi yín rúbọ.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video. My people.
Oníwèrè kan yá mi lówó, kan ló sọ mí déèyàn. O mọ̀ mí, ò mọ̀ tán. Wèrè tó ń sọ̀rọ̀ fún ẹ tó wà ní Mushin, pè lọ́wọ́ pé ẹ̀gbọ́n ẹ̀ bọ̀dá ló ń pè mí. A sọ fún ẹ pé bọ̀dá ló ń pè mí, ẹ̀gbọ́n ẹ̀ kò sóhun o. Ò mọ̀ mí, ò mọ̀ tán rárá, kàn sọ fún ẹ ní Òṣòdì fẹ̀ gan. Ara lé wa, mo fi Ọlọ́run ọba búra, èmi lèmi ń bọ̀ láti kékeré ẹ̀ tájọ wà bá ti wà, èmi ni mò ń bọ̀. Ẹran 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 tó bá tàkù ló máa ń tà lálẹ́. Tọ́nà lèmi ń ṣe tí mò ń rówó lọ́wọ́, tí mò ń ka owó láti 91, 92. Ọ̀rẹ́ la fi mọ́ra, ọ̀rẹ́ ni wá. Àjọ máa ń lọ sáàgbó lọ gbogbo everything tó fi rí problem ẹsẹ̀ lọ́wọ́ yìí mọ́ fún ó tẹ nǹkan mọ́lẹ̀ ní tàbí gbé lọ sí Abẹ́òkúta, àbí tá a kọ́kọ́ gbé lọ ká tó padà síbẹ̀, ìyá ẹni ẹ ti kú, wá gbé lọ sí Abẹ́òkúta. Kó lè yé àṣẹ nǹkan pọ̀ nǹkan rẹpẹtẹ o. Àjọ orílẹ̀ ni, àjọ ṣe gbó ẹni, kò sí nǹkan àjọ sí ìgbà tá a fẹ́ kó bẹ́ẹ̀ wẹ́wẹ́ ló pílè fún wa, kò gbà tó ti pẹ́, ẹwẹ́ yẹn ni ò fẹ́ rí mọ́. Gbà tó máa dé, àwọn tá ló ti ń control gbóṣòdì, ó pè mí àti ẹnìkan orí káńtà là ń sùn. Kọ́lọ́ bá mi ṣe dáadáa fáfá láti lọ́bì lọ́rùn tó mọ̀tàn nìyẹn. Ọlá pé mo lọ dúró tì ibi tó wà ní ò jẹ́ kí n padà síbi iṣẹ́ mọ́, kò sẹ́ni kan bá tó lé mi o. Bèrè lọ́wọ́ ẹ̀ pé second born ẹ̀, ta ló ṣe kó mọ ẹ̀? Èmi ni mo ṣe kó mọ ẹ̀. Bèrè lọ́wọ́ àfàlà àti àfàlà àti ló gbalé fún wa, kò sí orí, kò sẹ́ni tó fẹ́ fún wa nílé. Ilé alámọ̀ ní sọ̀lọ̀ lẹ́sà, kò sẹ́ni tí ó mọ̀ wá, èmi àti ẹnìkan ni. Gbàmí àní lówó lọ́wọ́, a máa fẹsẹ̀ rìn dásọ̀ àní ni afẹsẹ̀ rìn lóṣòdì pé kó káńtà la máa ń sùn. Owó mọ́tò tó bá wọlé lálẹ́, káyà oríṣiríṣi nǹkan, owó tá à ń gbà nìyẹn. Ọ̀rẹ́ ni wá, orúkọ là ń pera wa tí gbogbo ìdájí mọ̀, èmi àti ẹnìkan. Kó tó dé láti Abẹ́òkúta, àwọn tá ló ti gba owó anywhere, wọ́n ti wà á ti ṣe anything. Káà náà tó wá dá láyọ̀ sàn lẹ̀. Èmi ni bàbá Daniel kọ́kọ́ gbé, kọ́kọ́ lọ tì mọ́lé. Sálágbára pọ̀ lóṣòdì ìgbà tó dé òlówó ojú ọ̀run ta ló mọ̀ òde ṣe wọn kàn. Àti wàá níjọ́ kan rí tán pé mítìn pé wọ́n fẹ́ bá wa parí ìjà. So ti gbàgbé ni tó ti Bọ́lá náà yọ àdáṣe tó da ogun bẹ̀rẹ̀ eré ló sálọ, èmi kan mo dúró náà tó gbéjọ àjà wọn yìnbọn fún ṣe gbé everything. Iṣẹ́ náà bá ṣe ni wọ́n máa ń jẹ, wọ́n máa ń gboríyìn ni. Àwa náà ń forúkọ, àwa náà ń bàjẹ́ náà, wọ́n dẹ̀ ń jẹun, wọ́n dẹ̀ ń gbádùn. Táwa jà náà pẹ̀lú àwọn kìnìún, ìjà táwọn jà náà fi mọ̀ wá. O ò ní jà wá la máa jà wọ́n ló máa dé láàárọ̀ ló máa gboríyìn ẹ̀. Àwọn òmùkọ́ tó ní kí n ṣe inú ayé ni, ṣé kí n máa sọ ni? Òrùn tíjọ́ tó ní kí n lọ nà pẹ̀sà ní local government chairman, former local government chairman tó ní kí n já sí o. Mo ṣe náà lọ́fẹ̀ẹ́jọ́ mi tuntun bú tó ní kọ́ dáṣẹ́ mi dùn náà. Pàtó ń bèèrè lọ́wọ́ ẹ̀ ń jọ yẹn, ọlọ́mọ burúkú ni mí náà. Ìjọ tó gún mi lábò, ìjọ tó gún mi ní Abẹ́òkúta tó ń ṣèkà fún ṣùgbọ́n fún mi, onímì ń gbọ́rọ̀ náà ló sọ fún ẹ tí ẹ ti pọ̀ jù ni. Ìjọ tó ní ká lọ nà ṣẹ̀sán, ó wà nílùú òyìnbó, àwọn mẹ́ta ló rán, ọ́ dẹ̀ ń ti èmi kan nìkan síwájú. Èmi náà kan lu sẹ́ǹsì mi jọ yẹn pé ẹni ẹ̀ súnmọ́ wọn náà ní ká lọ jà sí òun náà ránṣẹ́ ọjà ọgbáyé ń jọ yẹn. Ọjọ́ ìṣe nǹkan fún wa tó ló fẹ́ jọba ọba tí ò tọ́ sí ẹ sọmọ ọba ní ẹni. Wọ́n dẹ̀ máa tàn àwọn èèyàn, àwọn owó ló ń tàn. Òṣòdì gbọ́n, kò ságbára ni gbogbo agbára tó yẹ ká máa lò wọ́n lápá dẹ̀ lè lórí gbogbo agbára tó bá ní ká lọ ṣe nǹkan, ìwọ ló máa lọ gbówó ń bẹ̀.
Wọ́n ló ń gbowó rep, ló ń gbowó assembly, ló ń gbowó local government, kò tó ń bẹ gbà àwọn nìkan ló ń rule anything. Kí ẹ fi bá àwọn ọmọ brown jà tó pé náà fẹ́ gbà tàbí oríta gbà. Nítorí ẹ̀ ló ṣe bá wọn jà náà. Nítorí ẹ̀ bá yá àwọn ọmọ brown jẹ. Ẹ̀mí paramọ́ ta ló dẹ̀ fi lé ta ló kù. Ṣé ta ló bá wà lóṣòdì, ṣe ibo ló fẹ́ lọ? Ṣé o lè wojú ẹ̀ ni? Ṣé o lè wojú ẹ̀ ni? Àbọ̀ yóò lè wojú gbọ́ láwọn ni? Sọ̀rọ̀ kan ṣàánú ẹ̀ ni, ò dẹ̀ mọ́ lò. Gbogbo ọmọ Òṣòdì ń sìn ẹ̀ ni. Ọmọ ọjọ́ ta ti ń ṣe struggle ni, látàrí sáúlà ni. Gbogbo ta ti ń ṣe struggle pẹ̀lú ẹ̀ náà. Àwọn olórí burúkú kan wá sọ pé ìwọ ńbolo tí àà gbogbo ayé mọ̀ náà lóṣòdì. Àjọrò pẹ́ńgbà kan ni àmẹ́ta. Nígbà táwọn OPC ń wá wa, wọ́n tó mi mo ta tó fún àwọn fámílì ẹ̀ lọ sílùú òyìnbó. Só ti gbàgbé ni? Ẹ̀yà ò tí kú, ẹ̀yà wà láyé náà. Ọkọ̀ Ìyábọ̀ tí kú, ó wà láyé náà. Wọ́n gbé mi lọ sí Ìjẹ̀bú Igbó, pàdémọdé Ìjẹ̀bú Igbó, mi mọ̀ pé bọ́dún mo fẹ́ lọ gbé Fẹ̀mírẹ̀mí ni. Lọ́jọ́ yẹn mi ìgbàgbé mo, lọ́jọ́ yẹn mo rò pé mo pe chairman road. Ó pè wọ́n kọ́ wá bá mi bẹ̀. Alhaji Efile Akibu, wọ́n wá bá mi bẹ̀ tó bá rántí ọ̀rọ̀ tí mo sọ yẹn ti pẹ́. Ọmọ bọ̀bọ́ yẹn rí wọn kankan, mo láwá ṣe wọn kan ni. Tí mo gbé ẹbọ yẹn, tí mi ò mọ̀ pé Fẹ̀mírẹ̀mí ni, tani tó bá nífẹ̀ẹ́. Mo ṣàrí pé àwọn ẹ̀gbọ́n ò gbé, àbúrò ẹ̀ ò gbé. Mo ṣàrí pé wọ́n sàmì létà mo á gbọ́. Mo ti ṣe ogun yẹn mi mọ́ ṣe. Fọ́ọ̀ṣì lé tí mo kọ́, Innocent ló fún mi lówó. Ọ̀dọ̀ Innocent mo ti ń ṣiṣẹ́. Innocent lọ̀gá mi. Bàbá Daniel ló fà mí lọ́dọ̀ ọ̀dọ̀ Innocent, wọ́n fà wọ́n lọ sọ́dọ̀ bọ̀dá Káyọ̀dé Awẹ́. Ó wà ń branch, èmi wà ń branch ọ̀tọ̀ọ̀tọ̀. Bàbá Daniel ló fi wá wọ union. Èmi dẹ̀ lọ́kọ́ fọ, èmi náà lọ́kọ́ fọlọ́pàá mú. Tí mo pẹ́ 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 nínú sẹ́ẹ̀ tó gbé mi lọ sí court. Tó wá ń sọ̀sọ̀ kúsọ̀, tó mọ nǹkan tó ń sọ̀sọ̀ kúsọ̀, ẹni tó lò wá tó fi gùn kì. Sọ̀kan tó ṣe fún wa kò tó di state chairman. Pàtó di state chairman náà ló yá mi ní 40 million, mo fi san 80 million. Èmi ò parọ́. Gbogbo girlfriend mi ló bá sùn, gbogbo ìyàwó mi ló bá sùn, mi ò parọ́. Ṣé bọ́kàsì máa jáde bóyá ìdàgbà tó yà lè máa parọ́ mọ́ bàbá? Àbọ̀ ní bàbá lọ sínú òyìnbó 25 years. Bàbá ti náwó kó tó lọ náà. Bàbá ti náwó, bàbá ti wà òkè kí bàbá tó travel. Bàbá ń bàbá dẹ̀ lọ tí wàhálà. Ó ra kórópè márùn-ún, ó ra Lexus, gbogbo lára náà. Gbogbo ẹ̀ láàrí, gbogbo anybody rí náà, gbogbo àmọ̀ pé ó wà òkè. Tó bá wálé, wọn á gbé mọ́tò wá sí gbogbo everything. Tẹ́lifọ̀dì bá lọ sílùú òyìnbó, ọ̀dọ̀ ẹ̀ náà máa ń dé sí. Gbogbo àwọn oníjẹkújẹ tó bá dé pé, ah, máa ẹ̀ pọ̀ o. Èmi kan tí máa rí gòlójú máa gbà, tí máa rí bàtà máa gbà. Everybody máa ń wo dìmánà ẹ̀ ni pé, ah, eléyìí. Mo ti pè wọ́n jọ́ kan rí. Mo ní aláyé, eléyìí òun fojú róbìnrin ẹ mú àfìyàwó yín lẹ̀ fún inú ilé mọ́ o. Wọ́n ní irọ́, kò lè síbẹ̀. Ṣé o dẹ̀ ń jẹ́rìí? À ń sọ̀rọ̀ sí. Mo máa parọ́ mọ́ ni kó jáde kó ní mo parọ́ náà. Ó dẹ̀ ń ṣé ó gọ ni? Ṣé àwọn parọ́ ọdún kan bẹ́ẹ̀ ni? Ọmọ egbò tó wà lára ẹlòmíì ni. Tó ti dáṣẹ́ lómi lára ni. Àmọ́ ìyàwó oníyàwó tó máa, àmọ́ ìyàwó oníyàwó tó máa wà nínú ilé ẹ̀ tí ọkọ máa wà ń ta. Tó máa sọ fọ́kọ pé ìyàwó ẹ̀ mo fún níṣẹ́ o, kò ṣe wọ o. Kò ṣe kọ́kọ́ fún wa. Nǹkan tó ṣe fún wa ni pé ká para wa. Ká para wa. Kọ́kọ́ mo kàn lọ ṣe wọn, nǹkan tó ṣe fún wa lóṣòdì nìyẹn. Kẹ́nìbọ̀dì bí ẹ̀rù ẹ̀ nìkan ni, kó dé bí òun nìkan, kó dé bí òun nìkan. Kò sí nǹkan tó ṣe fún wa. Níbi tí mo ti ń ṣe fídíò, ibi tọ́lọ́dọ̀ ẹ̀ ṣe fún mi lẹ́ni tí mo fi kọ́ apartment. Lónú Òṣòdì náà ni kò tí ń ṣe bòmí. So ó mú kankan tó máa ń parọ́ fún ẹni ọ̀rẹ́ lèmi àti ẹ̀, èmi ń bọ̀ láti, èmi ń bọ̀ ni. Tí ò sí wọn kan, ọgbọ́n bẹ́ẹ̀ láti, láti, àfa láti, á sọ fún ẹ, ó mọ̀ tán wa dáadáa. Ọlọ́ba ní fọ̀rọ̀ kọ́ bá sọ̀rọ̀, bá sọ̀rọ̀ níjọ́ kan tí mo lọ fẹjọ́ sùn, tó ní máa fẹjọ́ sùn. Tó kú mi ìdí tó fẹ́ jẹun, ó máa tìyàn sí ẹni. Èmi ò dẹ̀ fẹ́ kú. Èmi ò fẹ́ kú. Ìyẹn náà bẹ́ẹ̀ obìnrin yẹn bó ṣìkà náà. Local government tó wà bẹ́ẹ̀ sí òtún sọ pé ká lọ yá wọn lásán ni. Ètò àjọ̀ràn ọmọ kan ní pé ẹ̀ sákó lẹ́gbẹ̀ẹ́ mi ni.
Gbogbo oríṣiríṣi, gbogbo oríṣiríṣi nǹkan tó ń ṣe. A dẹ̀ ń gbọ́, a dẹ̀ ń fi ẹlẹ̀ fọlọ́run. Ọlọ́run á mú ẹ fún ẹ lọ́sọ pé òun lọ sí Àbújá rẹ̀ ní kó má lọ ọdẹ lọ. Kí ló wá kan tí wá bẹ̀rẹ̀ sí? Ló kan tí wá ń bẹ̀? Tó kàn wá ń jáde tó ń bu Ṣégò. Ṣé Ṣégò ló bá tiẹ̀ jẹ́ ni? Nǹkan ló jẹ yóò tán ló kún fẹ́ lọ ni. Gbogbo àtọ́ bẹ́ẹ̀ náà fìyà jẹ ọmọ Òṣòdì ni. Mọ́tò márùn-ún lọmọ Òṣòdì gbà. Mọ́tò márùn-ún la gbà. Àtàní tí ò fẹ́ tiẹ̀ náà gbà. Ṣé kò mẹ́ẹ̀tọ́ ni? Ó mọ̀ pé àjẹ́ alóṣòdì òfin fún wa. Kò ṣe wọn kọ́kọ́ mo ṣòdì tó máa ń sọ̀rọ̀ pé kẹ́yìn máa sọ̀rọ̀. Ẹ má yẹ kí n sọ̀rọ̀ ìka ní. Ìka ní. Kò ń fẹ́ kéèyàn kan wọ́n jọ̀gá òun. Kò ń fẹ́ gbàfẹ́ anybody. Kò fẹ́ gbàfẹ́ anybody. Kẹ̀hìndù tẹ̀ rí yẹn. Láti 90, first carnival wa olú fún 5,000 pẹ̀lú màálù kan. Ẹ̀mà tí Kẹ̀hìndù ti ń gba tíkẹ́ẹ̀tì ni. Òun àti Gbàjàbíàmílà ló jọ gba tíkẹ́ẹ̀tì gbà kan. Tó pé APC ni bàbá wà. Àbá máa wà nínú ẹ tó máa dúgbọ́ fún ọba àbíkó tó pé òkè òkè. Àmọ́ lọ́mọ nǹkan tó fi ṣe. Gbogbo nǹkan tẹ̀lé bàbá yẹn ń ṣe fún ojú dalẹ̀ láàsì náà ni. Láti fẹ́ jọba. Bàbá ẹ̀ ń jọba ní àwọn bàbá ń jọba nínú ilé ẹ̀. Ẹ wo, ó sọ ọmọ kan á kìlọ̀ fún ẹni o. Èmi ò mọ̀ ọ̀rọ̀ sọ o, Làgàtà lórúkọ mi o. Àwọn tó mọ̀ mí mọ̀ mí o. Èmi máa sọ true fún ẹ. Báwo kí n jáde fún ẹ, máa jáde fún ẹ. Wádìí nǹkan burúkú, wá, Báíbù kan sọ pé ká wádìí òtítọ́, ká mọ̀ èyí tó ń jẹ́ òtítọ́. Wà á kàn jáde, wà á kàn máa sọ sọkúsọ ọ̀dẹ̀. Bẹ́ẹ̀ náà sọ fún ẹ pé kó máa bú Pàṣọ. Òun fi Táyé Currency wé Pàṣọ, òun bú Pàṣọ. Ọ̀dẹ̀. Ògo ta nílẹ̀ Yorùbá. Ìwà rìndìn. Ìwà gọ̀, ó gọ̀. Ìdọ̀tí ni ẹ́. Àwọn tó gbọ́ kìíní ẹ̀ gan ò lọ́gbọ́n. Yẹ́ lẹ́gẹ́sì àrìndìn ọ̀dẹ̀ náà máa sọ̀rọ̀. A máa ṣe bí wèrè. A máa ṣe bí kò gbọ́n. Kò lọ́gbọ́n ìwọ tó yẹ pé ẹ gọ̀. Ṣé kò tí la dáadáa tó yẹ kó máa ṣàdúrà fún? Ọ̀ọ́bì, ọmọ Òṣòdì gba mọ́tò márùn-ún lójú ẹ̀mí ẹ̀. Ẹ̀san kan ò sí lọ́run, ilé ayé lẹ̀san wà. Ẹ wo, kò ní jù báyìí lọ, mo kàn wá wọ́n nu ẹni, àlùjọ̀nnú alágbo. Ẹ̀bọ̀rọ̀ alágbo, mo kàn wá wọ́n nu ẹni. Máa gbọ́dọ̀ fi sọ̀rọ̀ sí mi, ìwọ mi ìmọ̀ràn sọ o. Màá fún ọ̀gá ẹ̀ ní làádì. Ọ̀gá ẹ̀ jà rí ní sáró máa ń jà ní. Ṣó lè wojú àwọn ọmọ kìnìún ni? Bó ló lè wojú náà àwọn ọmọ kìnìún? Àwa kó wọn jọ.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.